Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sallallahu alaihi. Ẹ jẹ́ ká rí wá lọ́wọ́ Muhammad. I have a special observation. I want to commend Al-Mustabshirun Nabi Sharif, and I want to commend the host, our father, Alhaji Adebayo Salami, and all his cohorts for hosting this wonderful lecture. And I want to say a big thank you to our father, Fadilatu Sheikh Dr. Abdulrazak Wọléọlá Afakala. Ọlọ́run má ṣàjẹkárí yín pẹ́. Ẹ bàbá Jídé Kòsọ́kọ́ àti bàbá Ọ̀gá Bello, ẹ̀yin ni ọ̀rọ̀ náà ní fẹ́ darí ẹ̀ sí. Àrẹ̀kànsí Alájà Aláyínká Kọ́dì ní bíbá ẹ̀. Ẹ ibi ààyè ọ̀rọ̀ lèèyàn ti máa ń sọ. What I want to mention is a great observation, but I want to do a data here right now. Ẹ jọ, ẹni tó bá jẹ́ pé ìyá ẹ̀ nìkan ni bàbá ẹ̀ fẹ́, kó bá wa náwó sókè. Polygamy. Polygamy tá a bá sọ pé kò dáa, olókòrò ní sọ̀rọ̀ wáyé o. Up with me, put up your spirits and let's have some people tó máa act there. Tó máa jẹ́ kó lè wáyé pé President wa Muhammadu Buhari is a product of polygamy. The governors that we have in Nigeria, majority of them, they are product of polygamy. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is a product of polygamy. Majority èèyàn tó ṣoríire lénìí, product polygamy ni wọ́n. Àárí àwọn tó ń ṣe fíìmù àbí ó fídíò wọn bá wa ṣe ìwé ìjáde. A ti ṣe data wa lórí DSTV, channel mẹ́ta péré ló wà bẹ́ẹ̀. Cartoon, ta ló wo cartoon? Àwọn kéékèèké. Ta ló wo football? Ọkùnrin. Ta ló wo Africa Magic? Àwọn obìnrin ló wo Africa Magic. So if media is going to be a turning point, nǹkan tí àwọn èèyàn wò tí wọ́n lè tètè gbọ́, you that you are in the industry, I recognize my friend Mr. Yoruba Shaso. Yes, you are recognized. All of you are in the industry, we have not come across a movie or video in which polygamous home is productive and progressive. Salam alaikum.
Ẹkú ògbẹ́ ọlọ́wọ́ ajá ṣe pẹ́ o. Bàbá wa Isola lórúkọ àwọn mákẹ́tà. Ẹ̀yin náà tún bá a ṣe kí ní tó bí ọdún mélòó kan. Ẹ sọ observation yín, ẹ sọ comment yín, ẹ sọ tẹ bá rí sà.
Sẹ̀lú aláàbò nìkan ni. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A pé èyí fún Ànábì Muhammad. Mo ní Ọlọ́run tí ó fún ní agbára tí ó fún ní ìmọ̀. Ọlọ́run wá túbọ̀ máa lókun. Ẹ̀yin máa rí lọ́dún yìí, ẹ̀yin máa rí lọ́dún tó ń bọ̀. Àtijọ́ ń ṣe látọdún tó ti pẹ́ tó ti pẹ́. Àjọ àkọ́kọ́ gbé ní ọ̀gá gbogbo àgbélọ ìtajà àgbéwá Ìkòròdú lọ àtúndé wá síbí náà pẹ̀lú ògbó lọ́dọ̀ lọ ibi tá a bá tún dé lọ́dún tó ń bọ̀ lọ́wọ́ wa lọ lórí ṣe lágbára Ọlọ́run. Mo wá fi àsìkò yìí àfi dúpẹ́ fọlọ́run fún bàbá wa Alhaji Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello àti gbogbo ẹbí wọn wípé èyí tá a ṣe lọ́dún yìí, Ọlọ́run ní fi ṣàṣeyọrí fún wa. Gbogbo àwa tí wọ́n ń pè tí àwa náà wá bí táwọn wá lójoojúmọ́, Ọlọ́run ọba á fi ìṣọ́ ẹ̀ á fi ṣọ́ wa. Ó ṣọ́ wa má sì bẹ̀rẹ̀ àwẹ̀ náà tó fi débi tó délé ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bisimilayi tàbí kùn, alhamdulilayi la máa fi sùn lágbára Ọlọ́run. Àwa dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fún gbogbo ìjọ Alubis nítorí pé ọdọọdún tí a bá ti wá sí lẹ́ṣọ̀, a máa ń rí kọ̀ọ̀kan mú lọlé. Bàbá bàbá philosophy ni wọ́n kò sí ọkọ̀ lọ́dọọdún. So ó jẹ́ nǹkan tó jẹ́ interest fún àwa láti máa wá lọ́dọọdún lọ́dọọdún torí tí bá ní kí n máa ka ọdún sí ó ti pẹ́. Káwọn kan tó dárúkọ ara wa ẹ ti recognize wa. So a dúpẹ́ fọlọ́ àwa tá a ṣe ọdún yìí náà ṣe yìí o. Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى الله عليه وسلم.
Mo dúpẹ́ pọ̀ fún bàbá wa Isola lórúkọ àwọn mákẹ́tà. Kó má dàbí ìjà ní ìmọ̀ bóyá lọ́bí pàtàkì donation tó fẹ́ fún wa. Kí lè fẹ́ donate fún wa sà? Ẹ bá gbé kí lè máa fẹ́ gba donation. Ọ̀rẹ́ wa, ọ̀gá wa Alhaj Abdulateef Fẹ́mi.
Rayomi, smile. Bẹ́ẹ̀ ṣe máa ríra yín ni o.
Oríṣi.
Ṣé wa?
Ẹni káwọn kọjá yìí. Ṣé káwé kí ni o káwé o?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.